Tó, ẹ káàbọ̀ padà. Ǹjẹ́ ẹ ṣetán láti kẹ́bùn lọ báyìí?
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Tó, báwo lè ṣe wù yín kẹ́ ẹ jẹ̀bùn sí lórí ètò?
Ní Rabaji gan.
Ẹ jẹ́ ká wò bóyá ẹ kó ẹ̀bùn wa lọ ní Rabaji gan àbí ẹ kó lọ nípa dídáhùn àwọn ìbéèrè. Ìbéèrè àkọ́kọ́ tí màá kọ́kọ́ jùlù yín. Ta ni Àjàní ń bá nájà ìfẹ́ nínú eré sinimá Ó Lè Kú? Lọlá, Ṣadé, Àṣàkẹ́, gbogbo wọn. Ǹjẹ́ ẹ ti ẹ̀ wéré yìí?
Bẹ́ẹ̀.
Ṣe rántí?
Gbogbo wọn ló ń bá nájà fẹ́.
Gbogbo wọn ló bá nájà fẹ́.
Bẹ́ẹ̀.
Ẹ gbà o. Ẹ ti jẹ ẹ̀bùn alákọ̀ọ́kọ́ lórí ètò. Báwo ni ó ṣe rí lára yín?
Inú mi dùn.
Inú yín dùn, ẹ sì fẹ́ jẹ sí.
Bẹ́ẹ̀ ni.
Tó, ẹ jẹ́ ká lọ sí ẹ̀kejì. Ìbéèrè kejì. Ta ni kò sí nínú sinimá Owó Blow nínú àwọn wọ̀nyí? Ọdúnládé Adékọ́lá, Fẹ́mi Adébáyọ̀, méjèèjì kò sí nínú wọn.
Ṣé lè tún kalẹ̀ kan sí?
Ó dà, lẹ́ẹ̀kan sí. Ta ni kò sí nínú sinimá Owó Blow nínú àwọn wọ̀nyí tí mo fẹ́ kà yìí? Ọdúnládé Adékọ́lá, Fẹ́mi Adébáyọ̀, àwọn méjèèjì kò sí nínú wọn.
Ọdúnládé Adékọ́lá.
Kò sí nínú sinimá Owó Blow.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ rántí sinimá ọ̀hún?
Bẹ́ẹ̀, Owó Blow.
Ṣé Fẹ́mi wá wà ńbẹ̀?
Bẹ́ẹ̀.
Kì í sì ṣe àwọn méjèèjì.
Ọdúnládé Adékọ́lá nìkan kò sí.
Tó, ẹ ti gba ìbéèrè yẹn náà wáyé o. Ìbéèrè kẹta. Olórin wo ni a máa ń pè ní Babalẹ́gbàá? Lìgàlí Mùkáíbà, Kásùmù Àdìó, Àyìnlá Ọmọwúrà, Yusuf Ọlátúnjí.
Yusuf Ọlátúnjí.
Ṣé máa ń gbọ́ orin Yusuf Ọlátúnjí dáadáa ni?
Bẹ́ẹ̀, máa ń gbọ́ nígbà tá a fi wà ní kéékèèké tó máa ń play Yusuf Ọlátúnjí, wọ́n pè ní Babalẹ́gbà.
Babalẹ́gbà.
Kódà wọ́n tún máa ń sọ ọ́ débi pé bóyá ó tán mọ́ bíbí tàbí pé bóyá ìjọba ìlú yìí.
Tó, ìbéèrè tó kàn. Ta ni ó kọ́kọ́ dá ilé ẹ̀kọ́ gíga yunifásítì sílẹ̀ nílẹ̀ Sierra Leone? Ajayi Crowther, Wọlé Ṣóyínká, MKO Abiola, Olúṣẹ́gun Ọbásanjọ́.
Ajayi Crowther.
Ó dá yín lójú?
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe Olúṣẹ́gun Ọbásanjọ́.
Ọ̀tàbí ní yunifásitì tí wọ́n wà.
Ọ̀tà yunifásitì tí wọ́n wà, Covenant, ẹ mọ̀ ọ́ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Níbo yunifásitì MKO Abiola wà?
Bàbá òkò nǹkankan.
Àwọn ọ̀kọ́ yunifásitì.
Bẹ́ẹ̀ni.
Tó, ẹ ti gbà á o. Ìbéèrè tó tún tẹ̀lé. Ta ni ó kọ ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀? D.O. Fágúnwà, Ọládẹ̀jọ Òkédìjí, Wọlé Ṣóyínká, Adébáyọ̀ Fálétí.
D.O. Fágúnwà ló kọ. Bàbá Wọlé Ṣóyínká ló tún kọ sóyìnbó tó pè ní The Brave Hunter in the Forest of Olódùmarè.
Ó dá yín lójú bí àdá ni. Ẹ̀yin tẹ́ ẹ bá ti lọ iléèwé lọ iléèwé lọ iléèwé, gbogbo bí eléyìí lẹ máa ń mọ̀. Tó, ẹ jẹ́ ká sọ pé bónọ́ọ̀sì ń lè yún ẹ gbà á o. Olórin Yorùbá wo ni ó kọ́kọ́ wọ inú ìwé Guinness Book of Record? Fẹlá Kútì, Sunny Adé, Àyìndé Barrister, kò sí nínú wọn.
Bàbá Sunny Adé. Bàbá Sunny Adé ló kọ́ lọ́wọ́ Guinness Book of Record.
Bó o lè ṣe dá yín lójú tó?
Fún tá a bá sí láyé ńgbà yẹn, à ń kánú rẹ̀. Tá a bá mọ̀ gbà tó gbà, but Sunny Adé.
Ẹ gbà á o. Gbogbo ẹ̀bùn wa lẹ mà ti fẹ́ jẹ tán báyìí.
Àdúpẹ́.
Olórin wo ni a máa ń dàpè ní Eégún Mọ́gájí? Àyìnlá Ọmọwúrà, Haruna Ìṣọ̀lá, Yusuf Ọlátúnjí, Dáúdà Àkànmú.
Àyìnlá ọmọ ọba ọ̀rẹ́ ní bàrí àtẹ̀kọ́ ní ebi kì í parun dọ̀jà alẹ́. Àyìnlá Ọmọwúrà ẹ̀.
Ẹ mà tún mọ orin, ẹ tún kọ orin o. Èwo là ń pè ní epo àkà?
Epo àkàrà inú àwọn tó jọ kọ bí orin àpàlà ń gbà yẹn náà, ṣùgbọ́n epo àkàrà kọ́ ni Àyìnlá Ọmọwúrà.
Dáúdà Àkànmú.
Dákànmú lépo àkàrà, bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ ọ́ dáadáa. Ẹ ṣeun, ẹ tún ti gbẹ̀bùn wa. Ìbéèrè tó tẹ̀lé, ta ni a tún máa ń pè ní tàbí tí ń jẹ́ Igwe Fújì? Ẹ̀bùn Olóyèdé, Ayọ̀ Ọláìyá, Sefiu Àlàó, Rẹ̀mí Àlùkò.
Rẹ̀mí Àlùkò ni bàbá Bọ́sẹ̀.
Ẹ tún mọ orúkọ ọmọ wọn. Ẹ gbọ́ Fújì gan, ṣé fáànì wọn ni yín ni?
Ilẹ̀ Yorùbá àti wa bí àní bẹ́ẹ̀ nìkan sọ̀tà, gbogbo náà la máa ń gbọ́.
Ó dáa, ẹ gbà á o. Ìbéèrè èyí tó kàn. Fíìmù wo ni Kúnlé Afọláyan kọ́kọ́ gbé jáde ní ọdún 2006? Arárọ̀mí Ire, Aníkúlápó, Ìjọ̀gbọ̀n, Ìràpadà.
Ẹ tún kà.
Fíìmù wo ni Kúnlé Afọláyan kọ́kọ́ gbé jáde ní ọdún 2006? Arárọ̀mí Ire, Aníkúlápó, Ìjọ̀gbọ̀n, Ìràpadà.
Ìràpadà.
Bó ló ṣe jẹ́ Ìràpadà? Ǹjẹ́ ẹ wo Ìràpadà yìí?
Àwa lọmọ kéékèèké ńgbà yẹn àti wà níbi junior secondary school. Àwọn fíìmù yẹn a máa ń wò ní.
Èwo inú àwọn fíìmù Kúnlé ilẹ̀ ti wò inú àwọn tí mo dákọ yìí?
A wo Ìràpadà yẹn nígbà tá a kéré. Mo dẹ̀ wo
Àwọn yòókù ńkọ́? Ṣé wo Ìjọ̀gbọ̀n, ṣé wo Aníkúlápó, ṣé wo Arárọ̀mí Ire?
Mo wo Aníkúlápó, mo wò Ìjọ̀gbọ̀n, but mi ò mọ Arárọ̀mí Ire.
Arárọ̀mí Ire ni wọ́n ń dàpè. Yorùbá rẹ̀ ni Arárọ̀mí Ire figurine tó ṣe lẹ́yìn Ìràpadà, òun ni Arárọ̀mí Ire.
Mi ò mọ̀ yẹn.
Figurine.
Mi ò mọ̀ yẹn.
Tó, ẹ gbà á o. Ìbéèrè tó wá gbẹ̀yìn, ká wò bóyá ẹ tún gbà, ó dàbí pé gbogbo ìbéèrè wa lẹ fẹ́ gbà tán báyìí. Ta ni ó kọ́kọ́ kọ orin Fújì nílẹ̀ Yorùbá? Saheed Òṣùpá, Àlàbí Pàsúmà, Wàsíù Àyìndé, Àyìndé Barrister.
Late Alhaji Sikiru Ayinde Barrister.
Ẹ tí ẹ gbọ́dọ̀ má gbà yẹn, ó rọ̀ bí ẹ̀kọ́. Irú èèyàn wo lẹ Àyìndé Barrister, irú èèyàn wo lẹ lè sọ pé jẹ́?
Ní kékeré tí mi rí bí tí mo lè sọ pé bóyá Alhaji jẹ́ òun ni wípé even orin wọn tó ti kọ́ ńgbà yẹn, ó sì ń wúlò di àsìkò táwa yìí. Irú ìgbà kan tí mo wà nílé ìwé, orin kan kan wà tí mo fẹ́ràn láti máa gbọ́. Title orin yẹn ni Precaution.
Precaution.
So ibẹ̀ ni bàbá tí ń sọ pé tẹ́ bá tún ṣe kú kan, a ò ní fara mọ́. Tẹ́ bá tún ṣe kú kan, a ó rí ìbínú Ọlọ́run. Bàbá tún kọrin yẹn débi pé wọ́n tún mú idea bá ṣe lè ṣèjọba wá. Wọ́n wá sọ nínú yẹn pé tí Ìgbò bá ṣe tiẹ̀ tó ṣe fọ́dún 4, tí Yorùbá náà ṣe, táwùsá ṣe, táwùsá náà ṣe, pé kò ní jẹ́ pé bóyá ẹnìkan ló máa máa ṣèjọba. That is, wọ́n mú pé a lè lo democracy tí gbogbo àwa ẹ̀yà tá a dẹ̀ wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tá ìwọ sọdún tiẹ̀, tèmi ó ṣe, tí ò ṣe, tí ò ní sí pé bóyá wọ́n marginalize ẹnì kankan nínú orin yẹn, bàbá sọ bẹ́ẹ̀.
Bíi pé wọ́n ń fi orin yẹn, wọ́n fi ń jẹ́ ká mọ̀ pé a lè gbé pọ̀ pẹ̀lú ìrẹ́pọ̀ Láàrin ara wa.
láàrin ara wa.
Tó, ẹ ṣeun.
Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ bóyá irú ìgbésí ayé tó yẹ kó máa gbé ló ń gbé yìí? Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ irú ọlá, ọlà àti ohun rere tí ẹlẹ́dàá fẹ́ kí o fi gbé ayé ìrọ̀rùn kàkà kó o máa sáré ọlà káàkiri? O ò ṣe wọ́nà débi ọlá tádániwáyé fi tì ọ́ látòdì ọ̀run. Èyí ti ṣe tí àwọn kan ń gbádùn ayé tí ìwọ sì ń fi gbogbo ojúmọ́ ayé rẹ làkàkà láì láṣeyọrí tó mọ́yán lórí. Ìwọ tó tí ì máa kọsẹ̀jayé rẹ, o ò ṣe pakítí mọ́lẹ̀ báyìí láti yí ìgbésí ayé rẹ padà nípa ṣíṣe àyẹ̀wò kádàrá rẹ. Irú ẹ̀dá wo ló jẹ́? Irú iṣẹ́ wo la yàn fún ẹ? Báwo ni ọlá tí a bù fún ẹ ṣe pọ̀ tó? Ìgbà wo gan-an la jogún owó àti ipò fún ẹ? Kí ni àwọn ìwọ̀ tó ń dí ìrìn àjò ayé ẹ lọ́wọ́? Irú ọkọ, aya àti iṣẹ́ wo ló yẹ ìṣẹ̀dá rẹ̀? Gbogbo ìwọ̀nyí ló nílò láti gbé ayé ìrọ̀rùn àti láti ní ìfọ̀kànbalẹ̀ èyí tí a mọ̀ sí inner peace. Kí ni wàá ní láti ṣe? Wọ́n ṣáà ti lọ sí wẹ́bsáìtì Atọ́nà ní atọ́nà.com.ng kí o sì lọ ṣe àyẹ̀wò ayé ẹ àti ìṣòro tí o bá ní. O sì tún lè bá Atọ́nà rẹ sọ̀rọ̀ pẹ̀lú WhatsApp number 09052300254.
So ẹ káàbọ̀ sí abala kẹta lórí ètò yìí, níbi tí a ti máa ń fi àwòrán hàn àwọn àlejò wa kán bá wa sọ àwọn orúkọ Yorùbá wọn láti lè yẹ pé ká kọ́ ara wa lẹ́kọ̀ọ́ èdè Yorùbá. Tó Ọ̀gbẹ́ni Adédìran, ẹ máa bá wa wo ojú ìwòran yìí, àwọn àwòrán tí a ó fi hàn yìí, ẹ bá wa sọ wọ́n ní Yorùbá. Kí ni orúkọ tí à ń pè kíní nílẹ̀ Yorùbá?
Òṣùmàrè, tí òyìnbó máa ń pè ní rainbow.
Tó dá yín lójú?
Bẹ́ẹ̀, Òṣùmàrè ló máa ń pè.
Ẹgbàá o. Eléyìí ńkọ́?
Eléyìí mo mọ nǹkan mìíràn tó lè máa pè, ṣùgbọ́n ohun tèmi mọ̀ tó ń pè ní ọ̀já.
Ọ̀já, kí ni wọ́n ń fọ̀já ṣe?
Tó máa fi ń kun wọn.
Kí ni wọ́n tún lè fọ̀já ṣe lẹ́yìn
Àwọn oníṣẹ̀ṣe náà tún máa ń fi sọ́rùn.
Ẹ̀mọ́ wọn lóòótọ́. Kí leléyìí nílẹ̀ Yorùbá?
Eléyìí ni a máa ń pè ní àpamọ́, àpamọ́ owó tóyìnbó ń pè ní bag, handbag. Ṣùgbọ́n àpamọ́ owó làwa Yorùbá máa ń pè.
Ẹ tí ìgbà tán, àpamọ́ owó kọ́ o.
Àpamọ́wọ́ wọ́n máa ń fowó sí àpamọ́wọ́, ẹ jẹ́ ká sọ pé àpamọ́wọ́.
Ọmọ Yorùbá gidi nìyẹn o. Ẹ tún gbà. Eléyìí ńkọ́, kí là ń pè nílẹ̀ Yorùbá, irú aṣọ wo ni?
Eléyìí la máa ń pè ní dàńṣíkì. Àwọn kan ń pè ní ẹ̀síkí, àwọn kan máa ń pè ní síkí. Ṣùgbọ́n sí gbogbo ẹ̀ lọ, dàńṣíkì, ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀.
Ẹ tún gbà á o. Ṣẹ́yìn máa ń wọ dàńṣíkí ni àbí nítorí pé ẹ̀ ń taṣọ lẹ fi mọ̀?
Ìfún gbogbo ìgbà tí mo wà nílé tá tí mo máa wọ̀ gan, mo máa rí táwọn èèyàn àgbàlagbà máa ń wọ̀, èmi náà dẹ̀ ni.
Eléyìí ńkọ́, irú ṣòkòtò wo ni ẹni yìí wọ̀ yìí?
Tó bá jẹ́ tòde òní, a lè sọ pé bùgà, ṣùgbọ́n ó lórúkọ kan tó máa ń pè kẹ̀ǹbẹ̀.
Kẹ̀ǹbẹ̀.
Kẹ̀ǹbẹ̀ wọ́n máa ń pè.
Ṣẹ́yìn wọ kẹ̀ǹbẹ̀ rí?
Ńgọ́, mi ò wọ̀ rí.
Ẹ nífẹ̀ẹ́ sí kẹ̀ǹbẹ̀ àbẹ̀ tí láǹfààní àti rà á bí wọ̀?
Nǹkan tí ẹ̀ tí wọ̀, ṣùgbọ́n mo ní ẹ̀gbọ́n kan tó tún dàbí ọ̀rẹ́ mi tó sábà máa ń wọ̀, a máa ń pè ní.
Kí lẹ porúkọ rẹ̀ lẹ́ẹ̀kan sí?
Kẹ̀ǹbẹ̀.